Distracted, you fall.
There is crisis.
What crisis?
I will need a special security for my life.
Èmi fúnra mi bí ṣe wà yìí náà, èmi náà need security.
Kí ló fẹ́ fi ṣe?
Tá fẹ́ kú.
This is Rumili Thompson, is a member of the Nigerian Army.
The next line of action is to delete him.
Ṣé téèyàn bá débì kan kò ní máa tẹ̀lẹ̀ jàùjàù lọ́bìnrin gbogbo area yìí, èmi kọ́ gbogbo àbáyé.
We all know this ABC me of a guy is a strong man.
Sadat! Now I know you know nothing about love.
How dare you? How dare you tell me about love?
Target confirmed and okay.
Roger that. Any need for backup over?
Wèrè lọ́mọ yẹn o, ó fẹ́ fìbọn ránṣọ fún wa, àfi tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ dùn.
Mi mọ̀, mi ò rí.
Ìyá wa.
Bàbá wa, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.